Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣiríṣi dáadáa ni mo bá yín. Ṣẹ́rí tí obìnrin bá ti wà greedy jù, tó ti jẹ́ pé nǹkan tó ń jẹ lẹ́nu ló mọ̀, gbogbo nǹkan tó bá ń dán ní wúrà lójú ẹ̀, wàá bọ́ sọ́wọ́. In tó ń jẹ yẹn, òun ló máa mú ẹ, ló máa di ojú ẹ sí nǹkan tó rí tó yẹ kó rí, ò ní rí. Wàá get it, wàá bọ́ sí ọwọ́ wrong hands. In tó ń jẹ yẹn, greediness ẹ á tì ẹ, wàá fi ṣìṣe, wàá sọ aláàánú nù. Tó ọkùnrin tó yẹ kó jẹ́ aláàánú, kó jẹ́ ọkọ gidi, wàá sọnù, wàá lọ gbé húdẹ, wàá lọ gbé sẹ́ra mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín olè ní yín, alájẹbánu, oníjẹkújẹ, olè wọ̀n bílíkì wọ̀n bí ajáṣọmọ́únjẹ. Nǹkan tẹ́ ń jẹ ò jẹ́ kẹ́ gbọ́n. Ẹ lọ́kùnrin méjì ńlẹ̀, ẹ máa ní ìkan lówó, ìkan tí nǹkan ò lówó. Ẹ ti gbà pé gbogbo nǹkan tó ń dán kọ́ ni wúrà. Ìmí ọkùnrin ìmí lówó lọ́wọ́, ṣùgbọ́n kò ń ṣe ọkọ ẹni tó yẹ kéèyàn fi ṣe ọkọ. Ẹ̀yin ò kí ń rí credibility, ẹ kí ń rí integrity, kò jẹ́ nǹkan kan lójú yín. Ọmọlúàbí ò jẹ́ nǹkan kan lójú yín. Owó ni ọmọlúàbí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olè, olè ọ̀fọ́n, alápámáṣiṣẹ́, oníjẹkújẹ ẹ̀yin obìnrin yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín gbà míì gan, tí ọkùnrin bá ní owó lọ́wọ́ tó ń tọ́jú yín, ẹ máa fẹ́ ọkùnrin tó greedy yẹn tó tọ́jú yín níwọ̀nba tiẹ̀. Ìgbà yẹn lẹ mọ̀, ìgbà ọ̀dá tó bá dá, tí ọwọ́ bá dá, owó bá dá lọ́wọ́ ọkùnrin, ọkùnrin á di ẹranko lọ́dọ̀ yín, ọkùnrin á di aláìmọ̀ọ́ṣe mọ́, ọkùnrin á di ẹni tí ò ní láárí mọ́, nítorí kò rówó fún yín. Ìdí nìyẹn tí mo ṣe ní nígbà míì gan, bí ọkùnrin bá lówó lọ́wọ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ó yẹ kó má kò yẹ kó open ẹ̀ up fún yín, nítorí ìgbà tó bá dá, ẹ máa treat ẹ̀ bí nuisance ni, nítorí pé ẹ wà greedy, olè ní yín, oníjẹkújẹ ní yín, olójú kòkòrò, ajaṣọmújẹ. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa rí ẹni tó dáa, tó ní prospect, tí ó tó lọ́mọlúàbí, tí ara ẹ balẹ̀, ẹ máa lọ fẹ́ ẹhànà torí pé ẹhànà lówó lọ́wọ́. Ẹ máa fẹ́ onígànràngànràn alára ara, ẹni tí ara ẹ ò balẹ̀, òun lẹ máa lọ fẹ́ nítorí ó lówó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ti ta òbó yín, ẹ ti ta ọjọ́ iwájú yín nítorí nǹkan tẹ máa jẹ tí ò jẹ́ kẹ́ gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yín ti ta ògo yín fún ẹni tí ò tiẹ̀ yẹ kó gorí yín rárá nítorí nǹkan tí ẹ máa jẹ. Kò ṣe gbogbo ọkùnrin tó bá ní owó lọ́wọ́ ló yẹ kó gorí ọkùnrin, ló yẹ kó gorí obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹni tí ò yẹ kó gorí yín, ẹni tí ò yẹ kó fàyà lù yín, ẹ ti fi ṣe ọkọ nítorí pé ó gbé yín lọ jẹ pepper soup, ó raṣọ fún yín, ó fáwọn òbí yín lówó. Ẹ ti wò pé ẹni tí ò lè gbé yín lọ rẹ pepper soup yẹn, tó kọ̀ra máa fún yín ní change díẹ̀, olórí burúkú ni. Ẹ dẹ̀ mọ̀ pé greediness yín ló sọ yín dolórí burúkú, ló sọ yín dèrò ẹ̀yìn, ló bà ògo yín jẹ́, ló bà ìgbésí ayé yín jẹ́. Obìnrin tó bá ti fẹ́ràn owó jù, obìnrin tó bá ti wà too materialistic, obìnrin tó bá ti jẹ́ pé nǹkan tó bá rí, tó bá jẹ, nǹkan tó bá rí nìkan ló value, tí ò value ọpọlọ, tí ò value integrity, tí ò value credibility, tó jẹ́ pé credibility àti integrity ó máa throw into dust, into being ni, tó jẹ́ pé nǹkan tó value ni nǹkan tó bá ń jẹ, irú yín, ẹ máa ń tètè ta ògo yín, ẹ máa ń tètè gba ògo lọ́wọ́ yín. Aláìnítìjú obìnrin oníjẹkújẹ. Wá gbọ́, ìwọ ọkùnrin, má jẹ́ kóbìnrin kan ba ayé ẹ jẹ́. Tó o bá ti tí o bá ti súnmọ́ obìnrin nínú ilé for months, tó ṣàdédé dé níjọ́ kan, tó wá ń fà ẹ́, tó lára òun le, kó wá dó, ó gbúdọ̀ dó, ti lọ gbóyún. Ó lè ṣeé ṣe kó ti lọ gbóyún mi ń ta, torí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa lọ gbóyún ta. Ọkọ tẹ́ ẹ̀ jẹ́ kó doyún. Ọkùnrin, ìwọ ọkùnrin, wake up. Tóbìnrin bá dìídì dé níjọ́ kan, tó ní kó wá dóhun, tó ṣáà ń push ẹ pé kó wá dóhun, ara òun le, ní kó lọ kí dildo bọ̀ ọ́. Obìnrin tí ò do ẹ látijọ́ yìí, tí ò gbà kó fọwọ́ kan ẹ̀ torí pé ò ní, tó wá dídì jíjẹ́ kan, tó wá ní wá dómi, ara mi lé ní kíní, ó ti lóyún ni, ó fẹ́ kẹ́ oyún yẹn sí ẹ lọ́rùn, ó fẹ́ kẹ́ oyún yẹn sí ẹ lọ́rùn ni. Ara obìnrin ò ń dédé dìde lọ́jọ́ kan, pàápàá tó ti tó ń bẹ ẹjà, tí ò rówó gbà lọ́wọ́ ẹ mọ́, tí ò gbà kó fọwọ́ kàn òun, tí ò gbà kó dóhun, tó dèdè dé lẹ́sàn kankan, tó bá ti du ayé ẹ bàjẹ́, sádà kó ti fi nǹkan sára fún ẹ, àbó ti lọ lóyún tó fẹ́ kó forí kó lè gbé sí ẹ lọ́rùn. Ó ti lọ lóyún bòmí, ó lè gbé sí ẹ lọ́rùn.
Tó jàjáde ń jọkọ, obìnrin tí ò jẹ́ kó fọwọ́ kàn òun, obìnrin tí ò jẹ́ kó dóhun tẹ́lẹ̀, obìnrin tí ò jẹ́ kó ṣe kankan pẹ̀lú òun tẹ́lẹ̀, tó wá ń fa ẹ̀ mọ́ra, tó ń gbé súnmọ́ ẹ, má lọ gun orí ẹ̀ o, kó má lọ gùngùn kúgùn, kó má lọ du ọmọ àlè. Ó lọ top oyún olóyún ni, ó lọ top oyún olóyún ni. Ìjọ tó bá ti rí pé obìnrin ti ń fún ẹ ní attitude torí pé kò sówó lọ́wọ́ ẹ, obìnrin ti ń ṣe oríṣiríṣi fún ẹ, kò gbà kó dóhun, àbí obìnrin tí ò gbà kó dóhun fún odidi oṣù 6, tí ara ẹ̀ dẹ̀ sì tó sì ara ẹ̀ sì tutù, ó sì lè lóyún, yàtọ̀ sáwọn tó ti wọ menopause tó sì lè lóyún, tó even àwọn tó ti wọ menopause gan, ó lè fẹ́ sọ ẹ́ di gbẹ̀wù dání, kó fi nǹkan sára. Obìnrin tí ò bá ti gbà kó dóhun láàrin oṣù 6 àbí láàrin oṣù 3, tó dìídì jí níjọ́ kan, ìwọ ọkùnrin máa gbọ́ o, tí obìnrin ò bá ti gbà kó dóhun ní àárín oṣù 3, tó wá dìídì jí níjọ́ kan, ní obìnrin tó ṣì ẹni obìnrin tó dìídì jí níjọ́ kan, tó wá fẹ́ máa fà ẹ́ mọ́ra, tó fẹ́ máa gbé súnmọ́ ẹ, ní kó kọ́kọ́ lọ ṣe pregnancy test. Ní kó lọ, tó bá jẹ́ pregnancy test, ní kó lọ ṣe pregnancy test, ní kó lọ ṣe infection kankan, kó lọ run test fún rẹ. Ìwọ gan ní kó mú lọ, má jẹ́ kó lọ gbé fake result wá bá ẹ. Obìnrin tára ẹ̀ sì tutù, tó mọ̀ pé ó sì lè lóyún, tí ó láàrin oṣù 3 tí ò gbà kó fọwọ́ kàn òun, àbí láàrin oṣù 6 tí ò gbà kó fọwọ́ kàn òun, ní kó lọ ṣe pregnancy test. Ẹ lọ ṣe pregnancy test kó tó padà do. Àìjẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ kẹ́yún sí ẹ lọ́rùn ni. Lọ ṣe infection kíníkan kíníkan test, lọ run test kó tó padà do. Ó fẹ́ kẹ́ oyún sí ẹ lọ́rùn, àbó fẹ́ ba yí ẹ jẹ́ ni, bóyá wọ́n ti fi nǹkan sí lára. Lọ ṣe prayer kó tó do, torí obìnrin ò ní reason láti sọ pé kọ́kọ́ òun má dóhun. But obìnrin míì, tó bá ti ń gbádùn okó ta, wọn á máa sá. Tó bá ti lọ há, tó ti lóyún ta, wọn á wá gbé wálé láti wá tì sí ẹ lọ́rùn. Tí obìnrin bá dìdì wá nice sí ẹ lórí òbò, tó ti jẹ́ wípé obìnrin tí ò gbà tó rojú ẹ lẹ̀, tó ṣe gígan, tó dáadáa dé, tó lòun ti ṣe oúnjẹ ẹ kí wá jẹ, tó wá ń fojú ẹ mọ́ra, má jẹ oúnjẹ yẹn o. Ó lè ti fi nǹkan sí jẹ́ pé má yẹn wùn, má jẹ oúnjẹ yẹn. Obìnrin tó dìdì tó tí ò dá tẹ́lẹ̀, tó wá dìdì nice sí ẹ, tó wá fún ẹ lóúnjẹ kó jẹ, lẹ́yìn oúnjẹ yẹn ó máa ní kó dóhùn ní, má dò ó, ní kó lọ run test. Má dò, lọ ṣàdúrà síná kó tó dò. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn obìnrin kíní burúkú yìí fi ń ba ayé èèyàn jẹ́. Tó bá ti lọ ṣe rédèrèdè nítorí olè, nítorí wọ́n lọ jẹ pepper soup àtò tó ti fi dòdò àti pepper soup gba pátá nídìí wọn, tó ti wá lọ lóyún, àwa máa wábi àwọn afẹ́ lọ kẹ̀ sí ọkọ ilé lọ́rùn. Bí n bá rí mi kì í sọ. Tó bá ti pẹ́ tó ti dó obìnrin, tó wá dé, tó wá gbé, tó wá ní ó wá kẹrẹ̀ sílẹ̀ fẹ́, wá ń ṣe nice nice pé kò lè dóhùn, má dò ó. Ṣeé ṣe kó ti lóyún. Ní kó lọ ṣe test kẹ́ tó dóra yín. Ní kó lọ ṣe test, ní kó lọ run test kẹ́ tó dóra yín. Tó bá dẹ̀ fẹ́ do, lo condom kò fi do. Má do, kò bá jẹ́ ìyàwó tó ti fẹ́ 10 years, nǹkan tí ò ti mu kó o gbà kó dóhùn for 3 months, ó láti lo condom kó fi do láàrin oṣù 6. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá lọ ṣe mistake do flesh to flesh, the next tó máa gbọ́ ní pé ó lóyún. Ìwọ kọ́ ló lóyún, ìwọ kọ́ ló lóyún. In tó dìídì wá plan fún ẹ nìyẹn. In tó dìídì wá plan fún ẹ nìyẹn wípé kó lè do, kó lè sọ pé òun ti lóyún. O ò dẹ̀ ní lè sọ pé ìyàwó ilé mi lóyún mo ó yà, báwo ló ṣe jẹ́? O ò ní lè béèrè torí ìyàwó ilé ẹ ni. So tí obìnrin bá ti tó bá ti seize ara ẹ̀, pàápàá ẹ̀yin tíṣẹ́ bọ́ lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ẹ̀ lówó lọ́wọ́, ẹ̀yin tẹ́ ti ní rí, tóbìnrin yín ti ń fún yín ní attitude, tó bá dìídì wá ní ọ̀sán kan, tó kẹ́ra ẹ̀ lẹ̀, tó ní kó dóhun, má dò, ó fẹ́ kẹ́yún sí ẹ lọ́rùn ni. Ó ti lọ gbóyún lọ́dọ̀ àwọn àlè ń tà, ó ti lọ fi greediness gbóyún, àbí ó ti lu wúdẹ, àbí wọ́n ti fi nǹkan sí lára láti sọ ẹ́ di gbẹ̀wù dání so that a lè rin ìrìn orí burúkú tó fẹ́ rìn. So má dò. Gbogbo ẹ̀yin obìnrin olè oníjẹkújẹ, ẹ̀yin obìnrin tó jẹ́ pé nǹkan tẹ́ bá ń jẹ lẹ́nu mọ̀, ẹ̀yin ni mò ń bá wí. Ẹ̀yin tó jẹ́ pé nígbà tí ọkọ ní ó ti ṣe fún yín, nígbà tí ojú ẹ̀ dẹ̀ ń pọ̀ igun, tó yẹ kí àwòdì yín bá ọkọ rà, tó jẹ́ pé èyí tẹ́ ti jẹ ti gbàgbé oore, pé aṣiwèrè yín ti gbàgbé oore, ẹ wá máa victimize ọkùnrin, ẹ máa fìtìná tí wọ́n torí pé wọn ò rí fílẹ̀ ní ẹni tó ti ń ṣe tẹ́lẹ̀. Wàláì, ẹ bẹ̀rù yín ní bòdè, ẹ bẹ̀rù yín ní bòdè. Ṣé wá rẹ̀yìn tẹ́ greedy? Tóbìnrin bá ti greedy jù, n tó yẹ kó rí kò ní rí. N tí ò kàn, n tí ó máa ba yí ẹ̀jẹ̀ nìkan òun ló máa máa rí.
Torí nǹkan tó ń jẹ lẹ́nu, but nǹkan tó máa ba ayé ẹ̀jẹ̀ tó ń rí gan, á máa wò pé ó ń tú ayé òun ṣe ni. N tó yẹ kó rí kó fi fẹ́ ọkọ kò ní rí, torí olè ajaṣọ mọ́únjẹ ni. Mò ń bọ̀, mi ò tí ì dé. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí, sabarikolo.com. Ẹ̀yin ọkùnrin, tí ìyàwó ẹ bá ti gbé òbò sá for 3 months, sọ pé kó lọ ṣe test kó tó do. Otherwise, wọ́n á máa gbóyún olóyún fún ẹ. Otherwise, wọ́n á dé orí ẹ̀ mú agolo. Ire o, ó dàbọ̀.